Ṣé ìwọ tiẹ̀ ti ra oúnjẹ sílé tiẹ̀?
Ẹ kí lẹ sọ?
Oníṣòwò ti ra oúnjẹ sílé ní. Ok, máa kọ ya, máa kọ nǹkan tá a fẹ́ rà. Ẹ kọ àlùbọ́sà eléwé. Then kọ kí ló kọ sí?
Ah, ẹ
kọ irú. Ó kọ irú síbẹ̀ náà. Ẹ̀hẹ́n. Then kọ chicken méjì, chicken méjì.
Ẹ̀yin gan ẹ má ẹ láìkì ìgbádùn.
Then kò dẹ̀ Kọ ata, kọ ata gúngún náà síbẹ̀, ata gúngún síbẹ̀. Ẹ̀hẹ́n. Ó dẹ̀ mọ̀ kọ́ tó ń kọ ṣá.
Mi láì
Ó sì máa ní kí máa bẹ sọ̀rọ̀ báyẹn, mi mọ̀ kọ́ tó ń kọ. Ṣé mi mọ̀? Mo ẹ̀sẹ̀ kọ́, mo ẹ̀sẹ̀ jẹ́ kí n wò ó, jẹ́ wò
Ó yá, ẹ wò nǹkan tí mo kọ, ẹ wò nǹkan tí mo kọ, ẹ wò nǹkan tí mo kọ.
Ṣé nǹkan tó kọ ilé? Ṣé nǹkan tó kọ ilé lójú ayẹ? Ṣé nǹkan ata gúngún náà tó kọ Arabic?
Mo kàwé náà, mo lọ yunifásitì náà.
Ṣé Arabic ló ń